Mo kí gbogbo wa, mo kí wa lẹ́ẹ̀kan sí i pé Olódùmarè yóò wà pẹ̀lú wa. Orúkọ mi kò yí padà, Mọ̀bùrẹ̀wò Ayé kò tọ́ náà ni èmi jẹ́. Message yìí, mo fẹ́ kí gbogbo ẹ̀yin tí ẹ bá jẹ́ agbátẹrù ọ̀rọ̀ ìjàngbara fún Yorùbá Nation, mo fẹ́ kí ẹ bá mi gbọ́ message yìí dáadáa. Mo sì fẹ́ kí message yìí kó dọ̀dọ̀ bàbá wa Bánjí Akíntóyè, olóyè Sunday Igboho àti gbogbo ẹgbẹ́ pátápátá tó ń bẹ ní abẹ́ YSDM. Máa tọrọ àforíjì fún fídíò tí mo fẹ́ ṣe ṣáájú kí n tó ṣe, tó ló ṣeéṣe kí n ṣe ẹ̀yìn kan. Pàápàá jùlọ kí àwọn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ Ìfẹ́lódùn Àpapọ̀, message bá wọn wí, mo sì fẹ́ kí wọ́n gbé ìgbésẹ̀ ní kíákíá. Sunday Igboho lọ sí ọ̀pọ̀lọpọ̀ ìlú, bẹ́ẹ̀ ló sì lọ sí ìlú Ilé Ifẹ̀ àti Ọ̀yọ́. Àkọ́kọ́ ńbẹ̀ ni wípé a ò rí fídíò kankan eléyìí tó ṣàfihàn wípé wọ́n lọ sọ́yọ́, nígbà tó jẹ́ wípé military protocols òun ni wọ́n lò ní ààfin Ọ̀yọ́. Àmọ́ ní gbogbo ọ̀dọ̀ àwọn ọba tó kù, òun náà ni a ti rí fídíò èyí tí wọ́n ṣe pẹ̀lú àwọn ọba tó kù, tí tó fi wá dórí eléyìí tí wọ́n lọ ti ṣe ti Ilé Ifẹ̀, tí wọ́n sì ní Sunday Igboho tàbùkù ọba. Ẹ jẹ́ ká jọ gbọ́ ohun tí Sunday Igboho ohun tó sọ láàfin ọba yìí náà. Òun lẹ ti gbọ́ yìí níbi tí ó ti kiri ẹ̀ ni pé ládé ládé ládé, Aláàfin ò ládé, adé aládìgún òun náà ni a gbà fún Aláàfin. Lẹ́yìn wọ̀nyí, òun náà ni Sunday Igboho tún jáde nígbà tí ọba Ọ̀wọ́adé tí ṣe Aláàfin tìlú Ọ̀yọ́ sọ pé ó sọ̀rọ̀ sóhun, ó tàbùkù òun. Tí bàbá yẹn sì tọrọ ẹ̀bẹ̀ pé òun ò jẹ́ rọ́bà fín o, torí pé arọ́bà fín òun náà ni ọba pa. Àmọ́ ẹ jẹ́ kí a jọ sòótọ́ fúnra wa, ká sì má parọ́ fúnra wa. Ǹjẹ́ olóyè Sunday Igboho jẹ̀bi bí? Bàbá ò jẹ̀bi o, nítorí pé ọ̀rọ̀ ló kó mo kó mo rò wá. Ó sì ti ní ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣìṣe eléyìí tó lè Sunday Igboho ti ṣe sí ìlú Ilé Ifẹ̀ àti agbègbè ẹ̀ àti àwọn ọmọ Ilé Ifẹ̀, ṣùgbọ́n tí àti torí ẹ̀ sọ wípé báwo ni torí Sunday Igboho. Sunday Igboho gbé Ilé Ifẹ̀, ó mú Ilé Ifẹ̀, ó tún gbógun ti Ilé Ifẹ̀ nígbà tí ìjà tí Mọdákẹ́kẹ́ bẹ̀rẹ̀. Sunday Igboho sọ̀rọ̀ sí Ọọ̀ni ní gbangba, ní public. Bẹ́ẹ̀ sì ni orí adé yìí ò bínú, bẹ́ẹ̀ sì ni àwọn ọmọ Ifẹ̀ ò sì jà, á sì bínú pẹ̀lú. A gbà wípé kò sí ẹnikẹ́ni tí ò lè ṣàìṣe, a sì gbà wípé àrẹ̀mọ́jà kan ò sí, àjàmọ́ parí náà ni ó dáa. Bẹ́ẹ̀ kò wá sí ìran Ilé Ifẹ̀ kan tàbí ọmọ Ifẹ̀ kan tàbí ọba pé ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ bíbí ìlú Ilé Ifẹ̀, ẹ ò gbọ́dọ̀ ṣe Yorùbá Nation mọ́. Kódà nígbà tí bàbá Akíntóyè tí wọ́n ṣe ohun tó mi ò lè sọ, mi ò gbọ́dọ̀ sọ wípé ohun tó burú jù, ṣùgbọ́n tí wọ́n deny ẹ̀tọ́ Ifẹ̀, màá sì sọ ìdí. Kí bàbá wa Architect Akínọlá kí wọ́n máa gbọ́ ọ̀rọ̀ yìí, máa tó rántí ní ká má pè wọ́n ní, ká má pa wọ́n ní George mọ́, ṣùgbọ́n fún ètò yìí káwọn èèyàn kan lè mọ ẹni tí mò ń bá wí, òun náà ni Architect Akínọlá George. Àwọn ni wọ́n lọ gbé flag bá ọba Okùn Adé Síjúadé Olúbùṣe wípé flag yìí òun náà ni a ó lò. Ohun tí wọ́n sì fọwọ́ sí ní Oòduà Nation, tá a lè pè ní Odùduwà Republic. Òun náà sì ni tí gbogbo wa jọ gbà pẹ̀lú flag tó ní red láàárín. Ẹ wo bí tí ẹ ti ṣe Ifẹ̀ o, tí Ilé Ifẹ̀ ò sì padà lẹ́yìn ọ̀rọ̀ Yorùbá Nation tẹ́ ń ṣe yìí. A bẹ̀rẹ̀ pẹ̀lú Odùduwà Nation, Odùduwà Republic, ohun tá à ń pariwo rèé. Kódà ohun tí bàbá Akíntóyè tí wọ́n fi bọ́ta lórí jàǹgbara yìí ní.
Ohun tí Sunday Igboho tí wọ́n fi bọ́ọ̀ta lórí jàǹgbara yìí ní ohun tá à ń pariwo ni. Láàárín ẹ̀, òun náà Bàbá Akíntóyè sọ pé àwọn kan ń bẹ tí wọ́n jẹ́ mùsùlùmí, àwọn kan sì wà tí wọ́n jẹ́ ẹlẹ́sìn onígbàgbọ́, tí wọ́n gbà wípé Oòduà òrìṣà ẹbọ ni, pé látàrí ìdí èyí àwọn ò ní tẹ̀lé Odùduwà Republic tá à ń pariwo láì gbàṣẹ lọ́wọ́ Ọọ̀ni, láì seek opinion gbogbo ọmọ káàárọ̀ oòjíire, yálà Ilé Ifẹ̀, Iléṣà, Oǹdó, Àkúrẹ́, Ìjẹ̀bú, Ẹ̀gbá, Èkìtì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, láì gbàṣẹ lọ́wọ́ wọn. A yí Odùduwà Republic kúrò lójú ẹsẹ̀ lóru kan ọjọ́ kan, a sì bẹ̀rẹ̀ sí ní pariwo Yorùbá Nation Now. Yorùbá Nation Now yìí kì í sì ṣe ń tá a fi bẹ̀rẹ̀ rèé, ẹgbẹ́ lásán ni wọ́n pè wọ́n. Àwọn ẹgbẹ́ yìí ni wọ́n dá kalẹ̀ tí bàbá wa Professor Aliu àti Sister Taiwo tí wọ́n dá sílẹ̀, tí èmi yìí jẹ́ ọ̀kan lára gbòógì ẹgbẹ́ ọ̀hún nígbà náà, eléyìí tí Tajudeen Adigun Raimi tí wọ́n yàn gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ ọ̀hún. Ibi ìpàdé ni wọ́n ti di pé Yorùbá Nation Now Now, Yorùbá Nation Now Now, tó fi wá di pé ó wá di ohun tí àwọn ayé ń gbà káàkiri lọ́jọ́ tòní, ẹgbẹ́ tí wọ́n dá kalẹ̀ tá a mọ̀ sí Yorùbá Nation Now. Tajudeen Adigun Raimi sì gbìyànjú láti fọ́ ẹgbẹ́ ọ̀hún nígbà tí kò rí ẹnikẹ́ni láti lè control. Ó sọ pé màmá wa olórí Èkó wọn ó mọ̀ sí tí mo sọ yìí dáadáa. A yí Odùduwà Republic àtàbí Odùduwà Nation, a yí kúrò sí Yorùbá Nation. Bẹ́ẹ̀ sì ni Ọọ̀ni ò pàṣẹ wípé kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire kí wọ́n dẹ̀yìn, kí wọ́n má ṣe mọ́. Wọ́n tún kún wa lọ́wọ́, àtúnṣe lọ. Olóyè Sunday Igboho wá lọ sí ìlú Ilé Ifẹ̀. Ó pọ́n ọba lé, ó lóun fẹnu gbolẹ̀, ó sì sọ̀rọ̀ bí oríkì òun ṣe jẹ́. Aláàfin Ọ̀yọ́ wá pàṣẹ fún gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ pé tí wọn ò bá kí ṣe ọmọ àlè Ọ̀yọ́, kí wọn ó dẹ̀yìn lẹ́yìn Yorùbá Nation. Ṣé kò wá yẹ kí èmi àti yín jọ padà sí orísun tá a ti ń bọ̀, wípé tí a bá continue tí a ń pariwo Yorùbá Nation yìí, a jẹ́ wípé a ò lọ síbi kankan o, a kàn yín igbá, a kàn yín àgbàdo sẹ́yìn apẹ̀rẹ̀ lásánlásán ni. Ẹ jẹ́ kí a padà sí ní tá a ti jọ ń gbé bọ̀. Mùsùlùmí tí ò bá tẹ̀lé wa, ẹ jẹ́ kí wọ́n tẹ̀lé wa. Christian tí ò bá tẹ̀lé wa, ẹ jẹ́ kí wọ́n tẹ̀lé wa. Bíbélì kan sọ pé ọ̀pọ̀ la pè, ó ní díẹ̀ la ó rí. Mo ń bẹ gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ògbóǹtarìgì nínú Yorùbá struggle yìí, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ògbóǹtarìgì nínú struggle yìí, tẹ́ ẹ sún bàbá Akíntóyè dáadáa, kí bàbá ó jáde, kí wọ́n rí announce Oòduà Republic tá a gbé bọ̀, tá à ń gbé dání. Oòduà Republic yìí, òun náà ni bàbá fi lọ sign, òun náà ni wọ́n fi lọ sign, ni wọ́n gbé lọ sí NATO àbọ̀nà gbé lọ, ó ní wọ́n fi lọ sign, kì í ṣe Oòduà Nation. Kí bàbá kí wọ́n dákun, ọjọ́ wọn á dalẹ̀, wọn á dẹ̀ pẹ́ fún wa, kí wọ́n ṣe àtúnṣe ọ̀rọ̀ yìí ní kíákíá, nítorí pé kì í ṣe gbogbo àwa tá à ń sọ Yorùbá ní ọmọ Yorùbá, ní ọmọ Yorùbá o. Yorùbá kàn jẹ́ general language eléyìí tí àwọn Haúsá fún wa tá a mọ̀ sí Yorùbá wa alágàbàǹgebè. Bẹ́ẹ̀ gbogbo wa kọ́ o. Tí a bá ń sọ̀rọ̀ Yorùbá, àwọn Ọ̀yọ́ nìkan ni wọ́n ń jẹ́ Yorùbá o, wọn ò sì ju ìlú 6 péré lọ. Ẹ lè sọ pé Ìbàdàn Yorùbá ni wọ́n àbí Ọ̀yọ́ ni wọ́n wà o. Ẹ lè sọ pé Ògbómọ̀ṣọ́ Yorùbá ni wọ́n àbí Ọ̀yọ́ ni wọ́n wà o. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọn ò kì í ṣe Yorùbá. Àwọn ìlú kan sì wà tí wọ́n gbà wípé Oòduà ò kì í ṣe bàbá àwọn. Àwọn ìlú yìí kì í ṣe bí pé wọn ò right, nítorí pé ohun tí wọ́n ń jà fún yé wọn. Ṣùgbọ́n ká má sọ̀rọ̀ òun ní egbìnrìn ọ̀tẹ̀, bá a ṣe ń pa kan nìkan ró. Gbogbo wọn pátá ni wọ́n gbà pé lóòótọ́ lóòótọ́ Ilé Ifẹ̀ ni àwọn ti ṣẹ̀. Ohun tí wọ́n sì gbà ni pé Oòduà báyàn nífẹ̀ẹ́ ti ṣe Ọbàtálá Ṣùgbọ́n nígbà tí Oòduà gbé adé dání ló fà á tán fi fi jọba. Kì í sì sí àwọn ọmọ Ọbàtálá ni wọ́n tàn ká ilẹ̀ Oòduà lónìí o, bí kì í ṣe àwọn ọmọ Oòduà ni wọ́n tàn ká ilẹ̀ Yorùbá káàkiri lónìí. Látàrí ìdí èyí, mo rọ gbogbo ẹ̀yin ẹgbẹ́ pátápátá pẹ̀lú gbólóhùn èyí tí àwọn ọmọ Aláàfin sọ yìí. Máa fẹ́ kí èmi àti yín, máa fẹ́ kí ẹja fetí balẹ̀ ká fi gbọ́yàwó ọ̀rọ̀, ká gbọ́ ohun tí wọ́n ní ọba Ọ̀wọ́adé, Aláàfin ti ìlú Ọ̀yọ́, pa gbogbo ọmọ Ọ̀yọ́ láṣẹ pátápátá pé kí wọ́n ṣe fún Yorùbá Nation struggle tá a gbé dání yìí. Ẹ jẹ́ kí èmi àti yín jẹ́ ká jọ lọ gbọ́.
Ẹ kú dédé àsìkò yìí o. Àwa ń fi àsìkò yìí, àwa tí a jẹ́ ọmọ Ọ̀yọ́ tá a wà nínú ẹgbẹ́ Ìfẹ́lódùn àti Yorùbá Nation Ọ̀yọ́ Township, à ń fi àsìkò yìí sọ fún yín pé àwa ò ṣe mọ́, a ṣe mọ́, in the sense that ọ̀rọ̀ tí olóyè lọ sọ ní ọ̀dọ̀ ní ọ̀rọ̀ yẹn ti dá wàhálà sílẹ̀. Àwọn bàbá wa sì ti pè wá, ó sì ti dá wàhálà sílẹ̀ nínú ìlú wa. Àwọn bàbá wa sì ti pè wá pé ó tó gẹ́, báwọn gbọdọ̀ rí wa ń bẹ̀ mọ́. So kò jẹ́ bó ṣe jẹ́ o.
Gbogbo àwa ọmọ Ọ̀yọ́ Aláàfin Òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà, àwọn ọmọ kú bàbá yèyé, gbogbo wa pátá tá à ń ṣe Yorùbá Nation nílùú Ọ̀yọ́ l'Aláàfin ti ránṣẹ́ pé pátá. Wọ́n ní ká lọ́ọ́ dá dúró báyìí títí tá lóyè olóyè òfin wá fẹnu wọn tó lè padà ní ọ̀dọ̀ Aláàfin padà. Wọ́n ní bí bẹ́ẹ̀ kọ́, gbogbo wa pátápátá à ṣe Yorùbá Nation mọ́ o. Gbogbo wa bá ṣe lé lọ́gọ́rùn-ún níbí báyìí nísìnyí wọ́n pè pátá nílùú Ọ̀yọ́. Bá ṣẹ̀ṣẹ̀ kó lọ́dọ̀ Aláàfin gan nísìnyí.
So bákan náà, bí àtilé àtòkò, èmi tí mo sọ̀rọ̀ yẹ kíkà sí, mo jẹ́ alága ní gbogbo Ọ̀yọ́. So àtilé àtòkò ọ̀dà tiwa pé n ti ń jẹ́ Yorùbá Nation, anybody wa àfẹ́gbọ́mọ lọ́yọ̀ọ́ náà.
Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Títí tí àtúnṣe máa wáyé àtìfẹ́ lódò àwọn ọ̀bọ̀.
Ní orúkọ tèmi ní Àbírú Ọmọọlá, ní ìlú Ọ̀yọ́ ni a ti ń sọ̀rọ̀. Gbogbo wa láti Ọ̀yọ́ Aláàfin a ṣe Ìfẹ́lódùn àti Yorùbá Nation mọ́ láti wákàtí ọ̀wọ̀ yìí lọ títí.
A gbọ́dọ̀ mọ́ bá tó wá.
Ní orúkọ tèmi, Àṣì Ṣakiru. Bẹ́ẹ̀ni, bàbá wa Aláàfin, ikú bàbá yèyé, aláṣẹ ìkejì òrìṣà, wọ́n pè wá ní àná ká tó dé ilé láti lè fẹ̀ pé gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ tá bá máa gbọ́ orí jìnnà ọmọ Ọ̀yọ́ ni wá, ká dẹ́yìn lẹ́yìn Yorùbá Nation for now. Gbogbo ó dẹ̀ sàláàfin nìkan ni o, gbogbo àwọn àgbàlagbà lẹ̀ inú ìlú Ọ̀yọ́ pátá àlọ́dẹ ó tó gẹ́ alùbàtà kẹ̀kẹ́ dárin kí gbogbo wa ká padà lẹ́yìn.
A kí gbogbo àwọn tá à ń gbọ́ o. À ń fi ẹ̀hónú hàn àti ìbànújẹ́ ọkàn wa àfi hàn fún gbogbo ẹnikẹ́ni tí bá ń gbọ́ wa ní lóko àti lẹ́yìn odi àtẹ̀yìntẹ̀ wà ń lu òyìnbó. Àbùkù yẹn ta bá wa, àwa gangan lọ ta bá, torí ẹnìkan kò fún wa lówó tá a fi ń tẹ̀lé lóye káàkiri. À ń fìyàwó lẹ̀, à ń fọmọ́ lẹ̀, gbogbo wa la sì mọ̀ tán. Kọ́dà tí à ń wò yìí, ó ń bí wa nínú gan-an, torí pé ọ̀rọ̀ yìí ṣe ọ̀rọ̀ àárín ara wa nìkan. Àwọn tó wà ń lu òyìnbó tó jẹ́ ọmọ Yorùbá tóòtọ́ ni o, tí èso máa lè tó jẹ́ ọmọ Ọ̀yọ́ àti ilé àtòkò fún wọn tí ń pè wá. Tòun tó ti ajé bá bá ń bá ní pé Aláàfin pè wá láàárọ̀ yìí pé gbogbo àwọn ọmọ Ọ̀yọ́, èyí tó fẹ́ lọ chọ́ọ̀chì lọ chọ́ọ̀chì, ẹni ó fẹ́ lọ mọ́sálásí ò lè lọ, ẹni ó fẹ́ lọ pàdé ò lè lọ, pé àtàbájọ́ máa lè ní ká sì tún tẹ̀síwájú. So àwa ń retí àtúnṣe. Tá a bá ti wá rí àtúnṣe, àwọ̀ ọ̀tẹ̀ lólóyè máa o.
Eléyìí ni ohun tí wọ́n ní Aláàfin Ọ̀yọ́ pé gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ sí wípé kí wọ́n dẹ̀yìn lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Inú mi dẹ̀ dùn gan, inú mi dùn, ara mi yá pé Aláàfin lè gbé irú ìgbésẹ̀ báyìí. A dúpẹ́ torí pé eléyìí òun náà ni ó máa ń fi irú ọba tí oníkálukú bá jẹ́ ni ló máa fi hàn. Leadership, it is not by arrogance. Leadership, it is by tolerance. If you are a leader and then you fail to be tolerant, you fail to carry people along, you fail to forgive before they offend you, you are not a true leader. You are dictator.
Ìdí rèé tí mo ṣe ń fi message ránṣẹ́ sí bàbá wa Professor Banji Akíntóyè, Olóyè Májàsọ́lá Sunday Ìgbòho Òòṣà, bàbá wa Ẹmọ́lá tí wọ́n jẹ́ vice chairman YSDM, bàbá wa Architect Akínọlá Ọpẹ́yẹmí George tí wọ́n jẹ́ vice chairman YSDM in Yorùbá, in orílẹ̀-èdè, ẹ jẹ́ n pè báyìí pé in Kóòtù Òjìrè. I will not use Yorùbá anymore, in Kóòtù Òjìrè land. Bàbá wa Ganiyu Alágbàlá, the chairman Ìfẹ́lódùn Àpapọ̀ Ọmọ Yorùbá, àti ẹ̀yin tó kù tó jẹ́ pé mi ò mọ orúkọ yín, ṣùgbọ́n tí ẹ wúlò, tẹ́ ẹ ṣe pàtàkì nínú jàǹgbara yìí, wípé ìsíwò ìwòrìwò, ohun tí gbogbo wa bá dìjọ wò, gígùn lóògùn. Kó tó di wípé Ilé Ifẹ̀ àti àwọn ìlú tó kù náà ó yarí, ẹ tètè ṣe àtúnṣe. Eléyìí tí mo sì nígbàgbọ́ wípé Ọ̀yọ́ nìkan ni wọ́n yarí yìí, mi ò rò pé ìlú kankan tún wà tó lè yarí pẹ̀lú wọn tá a bá ń sọ̀rọ̀ Yorùbá. Àmọ́ tá a bá ń sọ̀rọ̀ Kóòtù Òjìrè, kì í ṣe Ilé Ifẹ̀ nìkan ní sọ pé àwọn ò ṣe ń tà ṣe mọ́. Ó dá mi lójú pé àwọn ìlú tí yóò yarí yóò pọ̀, torí àwọn kan mọ ìtàn, ìtàn sì yé wọn bí èdè tá à ń pera wa ní Yorùbá yìí bó ṣe jẹ́. Tó bá wá rí bẹ́ẹ̀, tí olóyè Sunday Igboho bá lè sọ wípé òun jẹ́ ọmọ Aládìgún, Aláàfin ò ní adé, adé Aládìgún òun náà ní àgbà fún Aláàfin. Ǹjẹ́ Aláàfin Ọba Ọ̀wọ́adé fẹ́ tún oríkì yìí, ṣó fẹ́ tún pa ni? Ṣé Ọ̀wọ́adé fẹ́ kí olóyè Sunday Igboho fi oríkì náà sílẹ̀ tí ó sì gbọ́dọ̀ kí mọ́ láéláé? Àbí ẹ̀yin Ọ̀yọ́, ẹ fẹ́ kí olóyè Sunday Igboho fi oríkì àwọn bàbá bàbá rẹ̀ lẹ̀ kó nítorí pé ẹ ò ṣe Yorùbá Nation mọ́, tàbí nítorí ká ẹ lè padà sí ìdí Yorùbá Nation, kó mọ̀ kiri bí wọ́n ṣe ń kì í ní ọmọ Aládìgún, ládé ládé ládé, Aláàfin ò ládé, adé Aládìgún òun náà ní àgbà fún Aláàfin? Eléyìí fi hàn wípé Aláàfin ò ju Ilé Ifẹ̀ lọ nínú oríkì, ní inú ìtàn. Dájúdájú, ọba kékeré ni Aláàfin sì jẹ́ sí Ọọ̀ni, nítorí pé Ọ̀rànmíyàn tó found Ọ̀yọ́, ọmọ Ilé Ifẹ̀ ni, and then kì í dẹ̀ ṣe the direct son, grandson, ọmọ ọmọ Oòduà ni tí a mọ̀ sí Ṣàngó, ọmọ ọmọ Oòduà ni. And then before Ọ̀rànmíyàn found Ọ̀yọ́, Ọ̀rànmíyàn have already settled in Benin, in Edo, to create Edo Empire, to found Edo for a long period of time before he moved to Ile-Ife, then moved to Oyo to found Oyo Ile. Then after found Oyo Ile, Ọ̀rànmíyàn returned back to Ile-Ife, where he became a king in Ife. So prove to me those who are claiming that Oyo is superior than Ile-Ife. Ẹ má jẹ́ kí a ṣì ìtàn pa. Ẹ má jẹ́ kí a da ìtàn rú. Ẹ má jẹ́ kí a da ohun tó ní kálukú wa mọ̀ rú. Àwọn tí wọ́n lè mọ ìtàn, tí wọ́n lè pa ìtàn ń bẹ. But this problem escalated during the Aláàfin Ọ̀yọ́ àná, Ọba Lamidi Adéyẹmí Àtàndá Alówólódù. Let me just drive you to a small story of how everything went wrong.
Aláàfin jẹ́ igbákejì fún Ọọ̀nirìṣà tí a mọ̀ sí Ọba Ọọ̀ni. Ṣe rí nígbà náà tí Adérẹ̀mí bá ń bẹ láàfin, Adérẹ̀mí ò kì í jáde nínú àwọn ìtàn táwa gbọ́, ṣùgbọ́n Aláàfin ní igbákejì Adérẹ̀mí náà ṣe máa ń pe Aláàfin ní igbákejì òòṣà. Aláàfin jẹ́ ẹni tí ó máa lọ jábọ̀ fún Ọọ̀ni gbogbo ìpàdé tí wọ́n bá ṣe. Kódà ó ti ìpàdé eléyìí tí wọ́n ṣe nínú 1935 tó jẹ́ the first ìpàdé àwọn lọ́balọ́ba. Nínú ìpàdé ọ̀hún, Ọọ̀ni was presiding officer despite that Ọọ̀ni ò sí nínú ìpàdé ọ̀hún. Aláàfin ló máa lọ jíṣẹ́ fún Ọọ̀ni, yóò sì padà sí ìlú Ọ̀yọ́. Nígbà tí Ọọ̀ni wàjà, ìyẹn Ọba Adérẹ̀mí, nígbà tó Ọba Adérẹ̀mí wàjà, wọ́n fi Aláàfin jẹ́ temporary leader of obas. Aláàfin wá jẹ́ temporary leaders of obas, ìyẹn Ọba Lamidi Adéyẹmí. Ṣùgbọ́n ohun tí Ọba Lámìdí Adéyẹmí rò ni pé wọ́n ò fi òun padà wá ṣe olórí àwọn lọ́balọ́ba torí pé ọmọ Oòduà lòun nígbà tí Adéyẹmí ti wàjà. Ṣùgbọ́n nígbà tí wọ́n yan Ọba Okùnadé Síjúadé gẹ́gẹ́ bí àrólé Oòduà àti Ilé Ifẹ̀, wọ́n dá agbára padà sí ọ̀dọ̀ Ọọ̀ni. Agbára tí wọ́n dá padà sí ọ̀dọ̀ Ọọ̀ni yìí, ó bí Aláàfin nínú. Eléyìí ló sì mú kí Aláàfin kó má gbà fún Ọọ̀ni, torí ó gbà wípé Ọọ̀ni ò lè jẹ́ bàbá fóun nígbà tó yẹ pé òun ti ń bẹ lórí àpèrè kí Ọọ̀ni tó débẹ̀. Eléyìí sì ní ibi tí ọ̀tẹ̀ ti bẹ̀rẹ̀, tí Aláàfin ò sì gbà fún Ọọ̀ni, tí Aláàfin ò sì lọ sí Ilé Ifẹ̀ láti lọ jíṣẹ́ fún Ọọ̀ni mọ́. Ṣùgbọ́n lábẹ́ Ọ̀yọ́ nígbà náà, Ọọ̀ni jẹ́ the permanent ruler of Ọ̀yọ́. Ṣùgbọ́n Aláàfin kó àwọn ọba kan sòdí láti dìtẹ̀ Ọọ̀ni wípé ó yẹ kí wọ́n máa rotate olórí àwọn lọ́balọ́ba ni. Àwọn bíi Olúbàdàn, àwọn bíi Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ àtàwọn ọba kéèké tó yí wọn ká bíi Ìrẹsà, Adó Ìrẹsà Àpá, Oníkòyí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Aláàfin wọ́n ṣe àṣeyọrí ọ̀rọ̀ yìí, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní rotate ipò ọba jíjẹ gẹ́gẹ́ bí olórí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ títí títí tí ìjọba fi wá pín Ọ̀ṣun, pín Ilé Ifẹ̀ kúrò lára Ọ̀yọ́, tí wọ́n fi bọ́ sí abẹ́ Ọ̀ṣun. Nígbà tí Ilé Ifẹ̀ bá sí abẹ́ Ọ̀ṣun, tí ìjọba sì fi Ọọ̀ni ṣe olórí gbogbo lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Aláàfin náà gbìyànjú láti jẹ́ olórí gbogbo lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣùgbọ́n torí pé ẹni tó bá dalẹ̀ irú wọn máa ń bálẹ̀ lọ, ọ̀tẹ̀ tí Ọba Lámìdí Adéyẹmí dà sí Ọọ̀ni òun ló fà á tí àwọn ìlú Ògbómọ̀ṣọ́, Ìbàdàn, tí àwọn náà fi fárígá wípé kò ṣeé ṣe o, Aláàfin ò lè jẹ́ permanent ruler of Ọ̀yọ́ Council, tí wọ́n sì ń rotate ẹ̀ títí dòní. Ẹ jẹ́ kí èmi àti yín wá bíra wa léèrè, ṣé ẹgbìnrin ọ̀tẹ̀ kọ́ lọ̀rọ̀ yìí? Ṣé bá ṣe ń pa kan òun kọ́ nìkan ń ro? Kí ló dé tí àwa tí a gbé ìjàngbara yìí lọ́wọ́ tá a ṣe yọ̀ǹda bàbá yìí sẹ́gbẹ̀ẹ́ kan, ká mú un tá a fẹ́ mú, ká mú lọ́kùnkúndùn? Láìsí ẹ̀yin Ọ̀yọ́, Oòduà Nation ó bọ̀ sí o, torí ẹ̀yin kọ́ lẹ̀ ń ṣe é. Kódà wọ́n tún ń fún yín lówó kẹ́ ẹ tó lọ gbogbo ibi tẹ́ ń lọ ni. Bẹ́ẹ̀ sì ni àwọn tó ń bẹ ńfẹ̀ náà ń gbowó kan tó lọ ibi tí wọ́n ó lọ ni. Ṣùgbọ́n tó bá fi lè mú Ilé Ifẹ̀ láti fi ọ̀rọ̀ náà sosùn fi para kí ẹ yí Oòduà Nation or Oòduà Republic eléyìí tá a fi pilẹ̀ struggle yìí, tó bá fi lè mú yín yí padà, tí ìran Ifẹ̀ kan, tí ọmọ Ifẹ̀ kan.
Oǹdó, Èkìtì, Ìjẹ̀bú, Ẹ̀gbá, tí wọn ò sì bínú, tí ó sì sí kankan náà àwọn ọba wọn kan sọ wípé ẹ̀yin ọmọ mi nílùú mi, ẹ ò gbọ́dọ̀ ṣe Yorùbá Nation mọ́, torí pé wọ́n ti change ẹ̀ kúrò ní Odùduwà Nation tàbí Odùduwà Republic tá gbé dání. Táwa ní Aláàfin tí wọn yóò pàṣẹ kí gbẹ̀yìn ọmọ Ọ̀yọ́ pé kẹ́ fi Yorùbá Nation sílẹ̀ látàrí oríkì tí ọmọ tó ní oríkì kíra ẹ̀? Ẹ rí wípé nǹkan bẹ fún ìran Yorùbá, bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀lọpọ̀ nǹkan bẹ tá a gbọ́dọ̀ yanjú kó tó di pé wọ́n á yanjú ara wọn. Máa dúró níbí yìí, mi ò ní kọjá bí rárá tọ̀, nítorí pé inú ń bí mi, inú mi sì ń ru lọ́pọ̀lọpọ̀. Mi ò sì fẹ́ sọ̀rọ̀ kọjá ẹnu, ṣùgbọ́n mo rọ gbogbo ẹ̀yin tí ẹ súnmọ́ bàbá gẹ́gẹ́ bí mo ṣe dárúkọ yín látilẹ̀ wípé ẹ pé ìpàdé pàjáwìrì, ẹ dá Oòduà Republic padà, ẹ dá Oòduà Nation padà, ẹ sì dá flag ilé tá ń lò, ẹ dá padà. Tí ẹ bá wá dá padà bẹ́ẹ̀, ó wá ṣeéṣe kí àwa náà tí a jẹ́ ọmọ bíbí ìlú Ilé Ifẹ̀, káwa náà ṣèpàdé tiwa náà, kí a sì pín tiwa lọ́tọ̀, nítorí pé ọlọ́tọ̀ ló sọ pé tòun ọ̀tọ̀. Eléyìí mo fi ń pàrọwà sí gbogbo ẹ̀yin tẹ́ gbé ìjàgbá rẹ̀ dání pé ẹ ṣe ń tó tọ́, ẹ ṣe ń tó yẹ. Olódùmarè yóò wà pẹ̀lú wa, á sì rànú gbalagbára Ọlọ́run. Orúkọ mi ò yí padà o, Ọmọbùrẹ́ owó ayé kò tọ́, òun náà lèmi jẹ́. Ire o.